Ìdí rèé tẹ́mi fi wá sọ fún arákùnrin tí à ń pè ní Ta lọ́lọ́run wípé àáfàá Jígini ò ṣe nǹkan kan fún èmi. Látàrí ẹ̀kọ́ tí àáfàá Jígini ti kọ́ èmi gẹ́gẹ́ bí ọmọ ilé kéwú rẹ̀ pé oore tá a bá ṣe fún ọ nínú ẹ̀sìn Islam, ó jẹ́ oore tí ọwọ́ ọ̀tún ṣe. Oore tí ọwọ́ ọ̀tún bá ṣe rèé, a gbọ́dọ̀ jẹ́ kí ọwọ́ òsì ó mọ̀. Èyí ni arákùnrin tí à ń pè ní Ta lọ́lọ́run yìí, èyí ló wá lò láti fi da àárín èmi àti àwọn àáfàá mi rú. Láì mọ̀ pé ẹ̀dá ò dàbí Ọlọ́run. Àwọn àáfàá mi kúkú mọrú ọmọ ilé kéwú tí mo jẹ́. Bẹ́ẹ̀ àwọn àáfàá mi mọ̀ pé èmi ò kì í fi dúdú pe funfun fún àwọn. Bẹ́ẹ̀ ni àwọn àáfàá mi mọ̀ pé ọmọ ilé kéwú tó gbẹ́kọ̀ọ́ ò ní mí o. Tẹ́mi fi wá sọ fún arákùnrin tí à ń pè ní Ta lọ́lọ́run wípé àáfàá Jígini ò ṣe nǹkan kan fún èmi. Látàrí ẹ̀kọ́ tí àáfàá Jígini ti kọ́ èmi gẹ́gẹ́ bí ọmọ ilé kéwú rẹ̀ pé oore tá a bá ṣe fún ọ nínú ẹ̀sìn Islam, ó jẹ́ oore tí ọwọ́ ọ̀tún ṣe. Oore tí ọwọ́ ọ̀tún bá ṣe rèé, a gbọ́dọ̀ jẹ́ kí ọwọ́ òsì ó mọ̀. Èyí ni arákùnrin tí à ń pè ní Ta lọ́lọ́run yìí, èyí ló wá lò láti fi da àárín èmi àti àwọn àáfàá mi rú. Láì mọ̀ pé ẹ̀dá ò dàbí Ọlọ́run. Àwọn àáfàá mi kúkú mọrú ọmọ ilé kéwú tí mo jẹ́. Bẹ́ẹ̀ àwọn àáfàá mi mọ̀ pé èmi ò kì í fi dúdú pe funfun fún àwọn. Bẹ́ẹ̀ ni àwọn àáfàá mi mọ̀ pé ọmọ ilé kéwú tó gbẹ́kọ̀ọ́ ò ní mí o. Arákùnrin tí à ń pè ní Ta lọ́lọ́run yìí, ìgbàgbọ́ rẹ̀ ni wípé òun jábọ́ látojú ọ̀run ni. Arákùnrin tí à ń pè ní Ta lọ́lọ́run yìí kò ní ìgbàgbọ́ wípé Ọlọ́run ló ṣe ẹ̀dá òun.
Tẹ́ ẹ bá lè rí àmì ṣe, Gbogbo ogun tó lóhùn ní gbọ́, tó lóhùn ní gbà lórí ayé yín, iná agbára Ọlọ́run máa jó dànù. Kí lè nǹkan tẹ̀ ń là kọjá tó dàbí pé ẹ ti wá ọ̀nà àbáyọ ṣùgbọ́n tí ẹ ti rí ọ̀nà àbáyọ? Ẹ ti pàdé wòlíì yín ló fà á, ṣùgbọ́n arán mi sí ọ lónìí, daddy, arán mi sí ọ lónìí, mummy. Olúwa lòun fẹ́ ṣe nǹkan ńlá nínú ayé yín. Olúwa sọ wípé gbogbo tẹ̀ ń là kọjá yẹn, òun fẹ́ fi òpin sí. Kí nìkan tẹ̀ ń là kọjá? Lórí ìgbéyàwó ni, lórí ọmọ ni, lórí iṣẹ́ ni, níbi gbogbo ni. Bóyá ogun kan ló dàbí pé ogun yẹn le, ẹ ti gbìyànjú, kò tí ì sí ọ̀nà àbáyọ. Ẹ jẹ́ àjọ gbàdúrà, ẹ jẹ́ àjọ wọ́ ojú Olúwa. Kí làṣírí ogun yẹn gangan? Ẹ jẹ́ àjọ wádìí lọ́wọ́ Ọlọ́run ká dẹ̀ mọ ọ̀nà àbáyọ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ fi pè mí fún àdúrà àti ọ̀nà àbáyọ, òun náà ni +234 7025475427, +234 7025475427. Bẹ́ẹ̀ ṣe ń pè mí fún àdúrà, lórúkọ Jésù, ẹ máa rí ìyanu.
Arákùnrin tí à ń pè ní Ta Lọlọ́run yìí kò ní ìgbàgbọ́ wípé Ọlọ́run ló ṣẹ̀dá òun. Ìdí ẹ̀ rèé tí gbogbo ayé fi ń pe arákùnrin ọ̀hún ní Ta Lọlọ́run. Ìdí ẹ̀ rèé tá a fi nígbàgbọ́ wípé irú ẹ̀dá báyìí, alábòsí ẹ̀dá ni irú wọn. Gbogbo ẹ̀dá tó bá ti wà láyé tí kò bá ti sin Ọlọ́run, gbogbo ẹ̀dá
Tẹ́ ẹ bá lè rí àmì ṣe, gbogbo ogun tó lóhùn ní gbọ́, tó lóhùn ní gbà lórí ayé yín, iná agbára Ọlọ́run máa jó dànù. Kí lè nǹkan tẹ̀ ń là kọjá tó dàbí pé ẹ ti wá ọ̀nà àbáyọ ṣùgbọ́n tí ẹ ti rí ọ̀nà àbáyọ? Ẹ ti pàdé wòlíì yín ló fà á, ṣùgbọ́n arán mi sí ọ lónìí, daddy, arán mi sí ọ lónìí, mummy. Olúwa lòun fẹ́ ṣe nǹkan ńlá nínú ayé yín. Olúwa sọ wípé gbogbo tẹ̀ ń là kọjá yẹn, òun fẹ́ fi òpin sí. Kí nìkan tẹ̀ ń là kọjá? Lórí ìgbéyàwó ni, lórí ọmọ ni, lórí iṣẹ́ ni, níbi gbogbo ni. Bóyá ogun kan ló dàbí pé ogun yẹn le, ẹ ti gbìyànjú, kò tí ì sí ọ̀nà àbáyọ. Ẹ jẹ́ àjọ gbàdúrà, ẹ jẹ́ àjọ wọ́ ojú Olúwa. Kí làṣírí ogun yẹn gangan? Ẹ jẹ́ àjọ wádìí lọ́wọ́ Ọlọ́run ká dẹ̀ mọ ọ̀nà àbáyọ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ fi pè mí fún àdúrà àti ọ̀nà àbáyọ, òun náà ni +234 7025475427, +234 7025475427. Bẹ́ẹ̀ ṣe ń pè mí fún àdúrà, lórúkọ Jésù, ẹ máa rí ìyanu.
Tó bá ti wà láyé tí kò bá ti ní ìgbàgbọ́ wípé Ọlọ́run wà, gbogbo ẹ̀dá tó bá ti wà láyé tí kò bá ti mọ ìtumọ̀ orúkọ Ọlọ́run, gbogbo irú ẹ̀dá bẹ́ẹ̀ ni a máa ń pè ní alábòsí ẹ̀dá. Lákọ̀ọ́kọ́, bọ́rọ̀ yìí ṣe wáyé rèé láàrin èmi àti arákùnrin tí à ń pè ní Ta Lọlọ́run. Kò ṣe ìmọ̀le. Bẹ́ẹ̀ sì ni arákùnrin ọ̀hún kò ṣe ẹ̀sìn tí à ń pè ní ìṣẹ̀ṣe. Arákùnrin tí à ń pè ní Ta Lọlọ́run yìí, Kò nígbàgbọ́ wípé Ọlọ́run wà. Arákùnrin tí à ń pè ní Ta lọlọ́run yìí kò fi ìgbà kankan sin Ọlọ́run ọba rí. Arákùnrin tí à ń pè ní Ta lọlọ́run yìí, ìgbàgbọ́ rẹ̀ ni wípé òun jábọ́ látojú ọ̀run ni. Arákùnrin tí à ń pè ní Ta lọlọ́run yìí kò ní ìgbàgbọ́ wípé Ọlọ́run ló ṣe ẹ̀dá òun. Arákùnrin tí à ń
Tẹ́ ẹ bá lè rí àmì ṣe, gbogbo ogun tó lóhùn ní gbọ́, tó lóhùn ní gbà lórí ayé yín, iná agbára Ọlọ́run máa jó dànù. Kí lè nǹkan tẹ̀ ń là kọjá tó dàbí pé ẹ ti wá ọ̀nà àbáyọ ṣùgbọ́n tí ẹ ti rí ọ̀nà àbáyọ? Ẹ ti pàdé wòlíì yín ló fà á, ṣùgbọ́n arán mi sí ọ lónìí, daddy, arán mi sí ọ lónìí, mummy. Olúwa lòun fẹ́ ṣe nǹkan ńlá nínú ayé yín. Olúwa sọ wípé gbogbo tẹ̀ ń là kọjá yẹn, òun fẹ́ fi òpin sí. Kí nìkan tẹ̀ ń là kọjá? Lórí ìgbéyàwó ni, lórí ọmọ ni, lórí iṣẹ́ ni, níbi gbogbo ni. Bóyá ogun kan ló dàbí pé ogun yẹn le, ẹ ti gbìyànjú, kò tí ì sí ọ̀nà àbáyọ. Ẹ jẹ́ àjọ gbàdúrà, ẹ jẹ́ àjọ wọ́ ojú Olúwa. Kí làṣírí ogun yẹn gangan? Ẹ jẹ́ àjọ wádìí lọ́wọ́ Ọlọ́run ká dẹ̀ mọ ọ̀nà àbáyọ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ fi pè mí fún àdúrà àti ọ̀nà àbáyọ, òun náà ni +234 70 25 47 54 27, +234 70 25 47 54 27. Bẹ́ẹ̀ ṣe ń pè mí fún àdúrà, lórúkọ Jésù, ẹ máa rí ìyanu.
Ń pè ní Ta lọlọ́run yìí kò ní ìgbàgbọ́ wípé Ọlọ́run ló ṣẹ̀dá òun. Ìdí ẹ̀ rèé tí gbogbo ayé fi ń pe arákùnrin ọ̀hún ní Ta lọlọ́run. Ìdí ẹ̀ rèé tá a fi nígbàgbọ́ wípé irú ẹ̀dá báyìí, alábòsí ẹ̀dá ni irú wọn. Gbogbo ẹ̀dá tó bá ti wà láyé tí kò bá ti sin Ọlọ́run.
Tẹ́ ẹ bá lè rí àmì ṣe, gbogbo ogun tó lóhùn ní gbọ́, tó lóhùn ní gbà lórí ayé yín, iná agbára Ọlọ́run máa jó dànù. Kí lè nǹkan tẹ̀ ń là kọjá tó dàbí pé ẹ ti wá ọ̀nà àbáyọ ṣùgbọ́n tí ẹ ti rí ọ̀nà àbáyọ? Ẹ ti pàdé wòlíì yín ló fà á, ṣùgbọ́n arán mi sí ọ lónìí, daddy, arán mi sí ọ lónìí, mummy. Olúwa lòun fẹ́ ṣe nǹkan ńlá nínú ayé yín. Olúwa sọ wípé gbogbo tẹ̀ ń là kọjá yẹn, òun fẹ́ fi òpin sí. Kí nìkan tẹ̀ ń là kọjá? Lórí ìgbéyàwó ni, lórí ọmọ ni, lórí iṣẹ́ ni, níbi gbogbo ni. Bóyá ogun kan ló dàbí pé ogun yẹn le, ẹ ti gbìyànjú, kò tí ì sí ọ̀nà àbáyọ. Ẹ jẹ́ àjọ gbàdúrà, ẹ jẹ́ àjọ wọ́ ojú Olúwa. Kí làṣírí ogun yẹn gangan? Ẹ jẹ́ àjọ wádìí lọ́wọ́ Ọlọ́run ká dẹ̀ mọ ọ̀nà àbáyọ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ fi pè mí fún àdúrà àti ọ̀nà àbáyọ, òun náà ni +234 70 25 47 54 27, +234 70 25 47 54 27. Bẹ́ẹ̀ ṣe ń pè mí fún àdúrà, lórúkọ Jésù, ẹ máa rí ìyanu.